Kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ èyí tó wá láti Diocese Ọ̀ṣun Anglican Communion ní ìlú Òṣogbo. Òní tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 26 nínú oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fògo fún yín, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti náání yín nínú ohun gbogbo tá a bá dáwọ́lé.
Àmín.
Ẹ má jẹ́ ká jọra wa lójú o.
Àmín.
A ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, Olúwa, ohun tẹ́ ẹ fẹ́ kọ́ wa lónìí, ẹ jẹ́ ká fi òye sí i kí a sì lè jẹ́ alábùkún fún nínú rẹ̀.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín.
A ó máa kà láti inú ìwé wòlíì Hósíà orí 4, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, nítorí Olúwa ní ẹjọ́ kan bá àwọn ará ilé náà wí, nítorí tí kò sí òtítọ́ tàbí àánú tàbí ìmọ̀ Ọlọ́run ní ilẹ̀ náà. Nípa ìbúra àti èké àti ìpani àti olè àti iṣẹ́ panṣágà, wọ́n gbìjà ẹ̀jẹ̀ sí nǹkan ẹ̀jẹ̀. Nítorí náà ní ilẹ̀ náà yóò ṣe ṣọ̀fọ̀, àti olúkúlùkù ẹni tí ń gbé inú rẹ̀ yóò rọ, pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́ àti pẹ̀lú àwọn ẹyẹ ojú ọ̀run. A ó sì mú àwọn ẹja inú òkun kúrò pẹ̀lú. Ṣùgbọ́n má jẹ́ kí ẹnikẹ́ni kí ó jà tàbí kí ó bá ẹnì kejì rẹ̀ wí, nítorí àwọn ènìyàn rẹ̀ dàbí àwọn tí ń bá àlùfáà jà. Ìwọ ó sì ṣubú ní ọ̀sán, wòlíì yóò sì ṣubú pẹ̀lú rẹ ní alẹ́, èmi ó sì ké ìyá rẹ kúrò. A ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀, torí ìwọ tí kò kọ ìmọ̀ sílẹ̀, èmi sì kọ̀ ọ́, tí ìwọ kì yóò ṣe àlùfáà mi mọ́. Níwọ̀n bí ìwọ ti gbàgbé òfin Ọlọ́run rẹ, èmi pẹ̀lú ó gbàgbé àwọn ọmọ rẹ. Bí a ti mú wọn pọ̀ sí tó, bẹ́ẹ̀ náà ni wọ́n sì dẹ́ṣẹ̀ sí mi tó. Torí náà èmi ó yí ògo wọn padà sí ìtìjú. Wọ́n jẹ́ ẹsẹ̀ àwọn ènìyàn mi, wọ́n sì gbé ọkàn wọn sí àìṣedéédéé wọn. Yóò sì ṣe gẹ́gẹ́ bí ènìyàn, bẹ́ẹ̀ ni àlùfáà, èmi ó sì bẹ̀ wọ́n wò nítorí ọ̀nà wọn, èmi ó sì san èrè iṣẹ́ wọn padà fún olúkúlùkù wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ewu àìnáání ìmọ̀ Ọlọ́run. Ewu àìnáání ìmọ̀ Ọlọ́run. Ibi kíkà wa ti òwúrọ̀ yìí dá lórí ìkìlọ̀ Ọlọ́run sí orílẹ̀-èdè Ísírẹ́lì láti tún ọ̀nà wọn ṣe àti láti kọ́ ìbẹ̀rù rẹ̀, èyí tí ó jẹ́ ìbẹ̀rẹ̀ ọgbọ́n, láti yàgò fún ìdájọ́ tí ń bọ̀ sórí ilẹ̀ àti àwọn olùgbé rẹ̀. Nínú ẹsẹ̀ kẹta ẹ̀kọ́ wa, Bíbélì wípé ilẹ̀ náà yóò ṣọ̀fọ̀ àti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀ yóò rẹ̀wẹ̀sì, àwọn wòlíì àti àwọn ọkùnrin àti àwọn obìnrin, nítorí wọ́n kọ ìmọ̀ Ọlọ́run sílẹ̀. Ẹ gbọ́ o, ìkìlọ̀ yìí kan àwa àti orílẹ̀-èdè wa lónìí. Ẹni lọ́nà wo? Ògo wa gẹ́gẹ́ bí ènìyàn ti yí padà sí ìtìjú. Àwọn ìwà àìmọ́ àti àìtọ́ ti di ohun títọ́ tuntun. Kò wá jẹ́ ohun ìyanu bí àwọn ènìyàn ṣe ń gbé ìgbé ayé wọn nínú ẹ̀tàn, adùn ẹ̀ṣẹ̀ àti ìwà ìbàjẹ́. Ìpànìyàn àti fífi ẹ̀mí aláìṣẹ̀ ṣòfò ti fẹ́rẹ̀ẹ́ di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ ní Nàìjíríà. Àbá àparọ́ ni. Jíjí owó ìjọba láì ní àánú àwọn mẹ̀kúnnù tí ìyà ń jẹ ni ó pọ̀ nínú ìṣèjọba wa. Ó ṣòro láti gbọ́ ìròyìn ìwúrí láti ọ̀dọ̀ àwọn oníròyìn. Púpọ̀ àwọn ilé ìjọsìn ti yí padà sí ilé iṣẹ́ ìṣòwò. Àwọn ènìyàn ti ṣàìná ní ọ̀rọ̀ Ọlọ́run, wọn kò sì gbé ìgbé ayé wọn nípa àwọn òfin Ọlọ́run. Olùfẹ́, inú Ọlọ́run kò dùn sí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ní orílẹ̀-èdè wa. Ògo wa di ìtìjú nítorí ojú kòkòrò àti ìbàjẹ́. Kí la wá ń bára wa sọ lówùúrọ̀ yìí? Àkókò láti yí padà kí a sì kígbe Ọlọ́run yìí. Tí gbogbo wa bá wo ohun tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè yìí bá ti sọ, ìpànìyàn ojoojúmọ́, ìfiniṣògùn owó, àwọn ẹni tó ń fi ẹ̀jẹ̀ wẹ̀ kán tó dé ipò, ó ti di oríṣiríṣi ìwà àti wá sọ di ìwà tó jẹ́ pé ohun a gbọ́dọ̀ ṣe. Ayé ìgbà yìí la rí tó ń pè ní yahoo yahoo plus. Ayé ìgbà yìí la rí àwọn ọmọ ológo ní àwọn apamọ́nilẹ́kújayé. Ará nínú Olúwa, kò ní dáa kí ìbínú Ọlọ́run wá sórí Nàìjíríà, kò ní dáa kí ìbínú Ọlọ́run wá sórí ìdílé rẹ, kò ní dáa kí ìbínú Ọlọ́run wá sórí ìjọ rẹ nítorí ìwọ.
Ìwà tó wà lọ́wọ́ rẹ yẹn, ohun tó ń wù níwà yẹn, tó rò wípé ò ń lo ipò, ò ń lo agbára lórí ẹlòmíràn, ó wá di kàkó oníkùnmẹ́kùn, ó di ẹni táyé ń bẹ̀rù. Nítorí kíni? Nítorí pé ó ń lo agbára. À ń rọ̀ wá lówùúrọ̀ yìí pé bá a ṣe ń jáde lọ, ẹ jẹ́ ká ní ìyípadà ọkàn. Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló ń fini sípò, Ọlọ́run ló sì ń yọ ni. Ohun tá a bá fipá wá kì í pẹ́ lọ́wọ́ ẹni o, kì í pẹ́ lọ́wọ́ ẹni o. À ń rọ̀ wá o, ẹ jẹ́ ká yí padà torí ìbínú Ọlọ́run tó ń bọ̀.
Ṣe ní àfikún, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí tí ò múnú wa dùn bẹ́ẹ̀ látọ̀dọ̀ olórí sí àní tó tẹ àtẹ̀lé tó kéré jù, ìtorí pé a ò ní ìmọ̀ Ọlọ́run ni. Bíbélì pé ńgbà tí wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run ní ọkàn wọn, a fi wọ́n sílẹ̀ fún ìríra láti máa ṣe ohun tí kò tọ́. Lórílẹ̀‐èdè yìí, ìwà tí ò tọ́ ló pọ̀ torí pé a ní ìmọ̀ Ọlọ́run. Nígbà tá a ti kọ ìmọ̀ Ọlọ́run sílẹ̀, òye Ọlọ́run sílẹ̀, a fi wá sílẹ̀ láti ṣe ohun tó wà. Ìdí nìyí tó dà pé Ọlọ́run ò rí wa, Ọlọ́run kúrú wa, ṣùgbọ́n a ti múra tán láti tẹ̀ sí ọ̀nà ara wa ni. Ta ni wá níwájú ẹlẹ́dàá wa? Ìmọ̀ wo la ní? Òye wo la ní? Tí a bá pe ara wa sílé, tí a dúró ti òye Ọlọ́run, tí a ṣe ohun tó yẹ kí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa, orí ọ̀fẹ́ tá a jọ ní ayé yìí a ṣe é gbé fún wa, ọkàn wa lè balẹ̀ lórúkọ Jésù. Agbára láti ní ìmọ̀ Ọlọ́run láyé tẹ̀ sí àṣẹ rẹ̀, Ọlọ́run yóò yọ̀ǹda fún wa.
Àmín. Ní ìparí, ọ̀nà wo la fi lè ní ìmọ̀ Ọlọ́run? Nípa kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ Olúwa gẹ́gẹ́ bí èyí tá à ń ṣe lówùúrọ̀ fúnra wa. Ní yẹ̀wù rẹ, nínú ọ́fíìsì tó wà, níbi okòwò yìí, kò ná ọ ní nǹkan kan láti gbé Bíbélì rẹ láti kà, kó o sì bèbè pé kí Ọlọ́run agbára ẹ̀mí mímọ́ rẹ̀ kó sọ ìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún ọ, kó ṣí ọ lójú inú, kí ìwọ náà kó lè ní òye nípa Ọlọ́run tí ò fi ní tẹ̀ sí ohun tí ayé yìí. Mo gbà ládùúrà, ohun ayé yìí asán ni, kò sì ní gba ìjọba ọ̀run sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, ṣàánú fún wa.
Àmín.
Rọ̀jò òdodo rẹ lé wa lórí.
Àmín.
Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kí o sì súre fún gbogbo àwọn ènìyàn rẹ.
Àmín.
Jẹ́ kí ìmọ̀ rẹ nínú wa jẹ́ kó gbèrú sí i.
Àmín.
Má jẹ́ kí ìbínú rẹ kó wá sórí orílẹ̀-èdè yìí.
Àmín.
Bàbá, ṣàánú fún wa lẹ́ẹ̀kan sí i.
Àmín.
Èyí la tọrọ tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fún yín.